Gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n ayé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní làákàyè, gbogbo ẹ̀yin tó bá mi òkè jogún ìmọ̀ ìfòyesọ́rọ̀ fún, tẹ́ ń bá mi ṣètò ó gbẹnu tán mi, gbogbo yín pátápátá ni mo kí o. Ọba mi òkè tó dèmi àti yín kò ní dẹ̀mí yín légbodò. Ọ̀rọ̀ tí mo mú wá fún yín yìí, ẹ jọ̀ọ́, wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn báyìí láàfin wò ó. Ẹ bá ń fojú sùnùkùn wọ̀rọ̀ yìí o. Arábìnrin kan ló kàn sí mi, ó ní kì í sọ̀rọ̀ òun, ọ̀rọ̀ àbúrò òun ni. Àmọ́ àwọn ò mọ ohun táwọn fẹ́ ṣe sí i. Ó ní àbúrò òun fẹ́ ọmọkùnrin yìí. Nígbà tábúrò òun lọ school, tó wọ school, ló pàdé ẹ̀ ló lóyún fún un. Ó dẹ̀ wàá fẹ́ ẹ. Àwọn láwọn ò lè fílẹ̀ fún torí kò níṣẹ́ lọ́wọ́. Ó ní káwọn má wọ̀rí, òun ó gba ṣọ́ọ̀bù fún un. Àwọn dẹ̀ gbà. Òótọ́ àwọn ò mọṣẹ́ tó ń ṣe. Bọ̀dà àbúrò àwọn sọ wípé iṣẹ́, ó dárúkọ iṣẹ́ tó ń ṣe fáwọn, ẹ jẹ́ á dákẹ́ ńbẹ̀ fáwọn. Nígbà tó yá, ibi tí wọ́n ń gbé, ìyá ọkọ ń gbé bẹ̀, àwọn ò kí ń sábà lọ bẹ̀. Torí pé tá a bá fi àgbò fẹ́gún, ìyẹn máa ń jokùn ẹ̀ lẹ̀. Arábìnrin yìí sọ pé lẹ́yìn ìgbà yẹn làwọn gbọ́ wípé wọ́n kó lọ sí ilé wọn. Ìyẹn ní pákó àbúrò àwọn ti kọ́lé, wọ́n ti kó lọ ilé wọn. Àbúrò àwọn pè ìyá àwọn lókọ̀ọ́lá tí wọ́n kó lọ ilé wọn. Ìyá àwọn ò lọ torí pé wọn ò sọ fún wọn tẹ́tẹ̀lẹ̀. Wọ́n kó lọ ilé wọn. Ìgbà tó yá, àwọn lọ kí ń bẹ̀. Wọ́n ní tẹ́ ẹ bá débi tí ilé wọn wà kẹ́ tó tún kan lé míì, ẹ rìn ìrìn 5 minutes new site ni. Àbúrò ọkọ ń bá gbé. Ọmọ àbúrò ìyá ọkọ náà ń bá wọn gbé. Àbúrò ọkọ tó ń gbé bẹ̀, girlfriend ẹ̀ máa ń wá wá, ó dẹ̀ máa ń dáná. Àbúrò àwọn ti lóyún ẹlẹ́ẹ̀kejì fún ọkọ ẹ̀. Àbúrò àwọn nìkan ló máa dá wà nílé. Ó lóun fẹ́ ṣiṣẹ́, ọkọ rẹ̀ ò gbà fún un. Ó ní àǹtí Ṣeun, ìjókòó ni ìkan nínú àwọn girlfriend ẹ̀ tún wá wá. Àbúrò àwọn ti ṣe oúnjẹ fọ́mọ rẹ̀ Indomie, ó dẹ̀ ti ṣe ebẹ̀ sílé. Girlfriend dúró síbẹ̀. Indomie tábúrò ṣe, ó mú kúrò nínú pọ́ọ̀tù, ó dà sínú abọ́. Ọbẹ̀ tó sè, ó mú kúrò ńbẹ̀, ó dà sínú abọ́ kan. Ó wá lo pọ́ọ̀tù yẹn fi dáná. Ó dàbúrò wọn sọ wípé, "Àǹtí lágbájá, tẹ́ ẹ bá nílò pọ́ọ̀tì, pọ́ọ̀tì wà níbí. Kí ló dé tẹ́ ẹ da pọ́ọ̀tì tèmi sebẹ̀ sí?" Ọ̀rọ̀ yìí sáà gbòdì lára girlfriend. Títorí pọ́kọ rẹ̀ ló nílé ni. Kí ni gbogbo rubbish ná? Ọkọ ìyàwó dé, ìyẹn àbúrò ọkọ, ó bẹ̀rẹ̀ sí ń gbè lẹ́yìn ìyàwó girlfriend rẹ̀. Wọ́n ní àbúrò òun wá lọ pè ìyá ọkọ pé, "Mọ́mì, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o." Ìyá ọkọ wa ní, ó jẹ́ ní sùúrù, torí pé tá a bá fẹ́ ọmọbìnrin yìí wọlé, ojú wo lẹ́ẹ̀ fi mọ̀ wòra yín? Wọ́n nígbà tó pa àwọn tí wàhálà yìí ṣáà ṣẹlẹ̀, tí àbúrò ọkọ ò jẹun nílé mọ́, tó bá sóúnjẹ tó bá gbé fún kò ní jẹ́, á lọ dà fájá. Àwọn sọ wípé tí girlfriend bá ti dé, bóyá kó o máa kó oúnjẹ tó o bá sè sínú yàrá rẹ̀. Àbúrò ní òun ṣe máa máa kó oúnjẹ sínú yàrá, òun ò lè kó sínú yàrá. Ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀. Wàhálà bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀lẹ̀. Ó dijọ́ kan, àbúrò àwọn wá ṣe lá. Ó gbóúnjẹ àbúrò ọkọ. Àbúrò ọkọ kan, ẹ̀mọ̀ mo sọ pé àwọn méjì ló ń gbé bẹ̀. Ọmọ àbúrò ìyá ọkọ, ìyẹn kéré sábúrò ọkọ yẹn. Àbúrò ìyẹn, ọmọ àbúrò ìyá ọkọ ló lọ gbóúnjẹ ní kitchen, ó gbé lọ sí dining. Ìgbà tábúrò ọkọ débẹ̀, ó gbóúnjẹ wọnú yàrá. Ó snap ẹ̀, wọ́n sọ pé oògùn wà nínú oúnjẹ. Ó pe ẹ̀gbọ́n rẹ̀ náà tó jẹ́ ọkọ àbúrò àwọn. Ó ní kó wá wò ó. Ó snap ẹ̀. Ọ̀rọ̀ yìí gùn gan. Mo fẹ́ kẹ́ ẹ bá ń fọpọlọ gbé, wọn ò ní dá yín lágara part 2 rẹ̀. Kò ní pẹ́ rárá tí ń fi drop ẹ̀. Ó ní òun náà snap oúnjẹ yẹn. Wọ́n send ẹ̀ sí ìyá ọkọ, sí bàbá ọkọ, sí gbogbo ẹbí ọkọ. Àbúrò àwọn tó sóúnjẹ gan ò mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé. Ìgbà tí ó yá, ọkọ rẹ̀ ò jẹun lé mọ́. Ọkọ rẹ̀ kò ní jẹun nílé mọ́. Kí ló ṣẹlẹ̀? Ó fọ̀rọ̀ yìí lọ àwọn. Ìgbà tí wàhálà yìí pọ̀, àwọn pè ìyá àwọn pé ẹ jẹ́ á lọ sílé ọkọ ọmọ yìí, ká lọ wo nǹkan tó ń fa wàhálà yìí gan. Ìgbà táwọn débẹ̀, àwọn gbọ́ pé wọ́n ló fòògùn sínú ilá. Ah ah. Ẹ jẹ́ tí máa pe ọmọ yìí pé nǹkan báyìí lẹ rí. Kàkà kí ìyá ọkọ ṣẹ́tú ọ̀rọ̀ yìí, àwọn ra pọ́ọ̀sì, Wọ́n ra gbogbo ẹ̀, wọ́n gbé fọ́mọ wọn, ìyẹn àbúrò ọkọ, pé kó náà máa dáná tiẹ̀. Tí girlfriend ẹ̀ bá ti wá, yàrá ló ti ń dáná kó tó di pọ̀rọ̀ láì ṣẹlẹ̀. Ìyá ìyàwó wá sọ fún wọn pé ẹ bá ti má ṣe báyìí, kí ló dé tẹ́yìn ò lè bá wọn parí ẹ̀? Tẹ̀ wá ìṣòro ara pọ́ọ̀tù fọmọ yín. Padà tí ìyá ọkọ máa dà, èmi ò lè pé o, èmi ò lè parí ẹ o, nǹkan tí mo ti ṣe mo ti ṣe yẹn. Wọ́n náà bá tún bẹ ìyá ọkọ, àwọn bẹ ọkọ, àwọn bẹ gbọ́ àbúrò ọkọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọmọ kékeré lọmọ yìí, ẹ bá ń dáríjì, ẹ bá ń ṣe gbá. Àwọn bá tó ṣe bẹ́ẹ̀, làwọn bá kúrò ńbẹ̀. Wọ́n nígbà táwọn kúrò ńbẹ̀ tán, kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, ó ń fi gbogbo ọmọ bí abo ni, àjẹ́ wá ń gorí àjẹ́. Ah, tó tó o, tó tó ẹ̀yin ìyá mi, òwe ni mo pa o, kí n má pààyàn. Ẹ dúró, part two ń bọ̀, ó bá ti gùn jù,